They have only 15 secretaries in the US, just 15 ministers. US with 333 million people. Ministry 15 péré náà ní. Nigeria with 230 million people and 46 ministry. Arabi tó wo yín gbà lọ nìyẹn o. What do we have in Nigeria? With 36 states, we have close to 50 ministers. Doing what? The Atlanta Airport in United States, one of the most viable in the world. It is not owned by the US government. I'm talking of US federal government, but by Atlanta City Council, local government, a local government. In Nigeria here, everything is centralized, over-centralized. This is exactly the reason the country is not moving forward. Regionalism is one of the best ways to reduce burden of the federal government and elevate the sovereign of our people. It is no doubt also that regionalism will reduce self-determination agitation. Those seeking secession will relax and concentrate on developing their region. Nǹkan tí à ń ká láti sọ bẹ́ẹ̀ ni pé tí a bá ní regionalism, àwọn tó ń béèrè pé kí ìlú yìí pín, wọ́n á relax pé àti gbà nínú nǹkan 10 tá à ń gbà tá à ń béèrè fún àti rí mẹ́fà bí méje gbà. Ẹ jẹ́ ká tẹ̀ wò báyẹn máa ṣe region yìí bí a tẹ̀ lè dá ṣe ká ìfi ọ̀rọ̀ secession lẹ̀. But wọ́n béèrè secession ẹ̀ fún ọ, wọ́n béèrè restructuring ẹ̀ fún ọ, wọ́n béèrè regionalism ẹ̀ fún ọ, wọ́n béèrè statism ẹ̀ fún ọ, wọ́n béèrè state police ẹ̀ fún ọ. Ẹ wá ní pé ìlú rojú ráyè bí wọ́n tẹ̀ ẹ lè jà wọ́n ní ẹlẹ́dàá tiwọn o. And the federal government will buoyant because most of the region will not depend on it for federal allocation. For instance, the United States has a population of over 333.3 million people. The US gets its independence in July 4, 1776, and it has indivisible union of 50 sovereign states in the US. Statism is the order of the day in US. Also, South Africa leading train of the most prosperous country in Africa now. And this is a country that suffers from various challenges. We support them in the theme of their struggle for liberation. South Africa got its independence in 1994. South Africa is a constitutional democracy with three tiers system of government and independent judiciary, the national, provincial, and local level of government. All have legislative and executive authority in their own sphere and are defined in the constitution as distinctive, interdependent, interrelated. The legislatures, parliament, the national legislature or parliament consists of two houses, the House of Assembly, National Council of Province, whose members are elected by the people of South Africa. The South Africa has 9 provinces, with varies of in size, the smallest in thin and crowded context, a highly urbanized region, and the largest diverse arid in empty Northern Cape, which take up almost thirds of South Africa's total land areas. The development in South Africa is as a result of the system of their government. The transformation in Cape Town, Johannesburg are likened to that of Europe. Wọ́n sọ pé development tó wà ní Cape Town, tẹ́ bá dé Cape Town, ìlú òyìnbó ni. Tẹ́ bá débẹ̀, ẹ rò pé Europe lẹ́wà ni. Tẹ́ bá dé àwọn region kan ní South Africa, ẹ lè mọ̀ pé Africa lẹ́wà. Ẹ dẹ̀ máa pera wọn ní Giant of Africa. Àwọn South Africa ti lọ. The late Nelson Mandela became the president of South Africa, and today They enjoy the best through quality leadership. The budget of South Africa today is far higher than that of Nigeria. The economic prospects of South Africa are from parks, tourism, and solid mineral. Here in Nigeria, it is sad our tourism sectors are collapsed totally. It's as a result of insecurity, lack of good infrastructure, and bad image. Unfortunately, Nigeria has over 600 tourism sites and destinations that can attract tourists all over the world. We want a total overhauling of our constitution so that we can go back to regionalism, which formed the basis of our coming together as a nation in 1960. On this note, I would like to commend the sixth governor of the Southwest for the historic meeting held on Monday in Lagos. I also commend the governor for appointing their Lagos State counterpart, Mr. Babajide Sanwo-Olu, as the chairman of Southwest Governor Forum. Lagos State is no doubt the economic nerve of Nigeria, and the state will always offer the best to support other states in the region. Finally, late Aare MKO Abiola spoke during his campaign that if he became the president of Nigeria, he will organize a sovereign national conference. The late Aare Abiola knew the imperative of restructuring and regionalism, and all these were ingrained in his manifesto. President Goodluck Jonathan made similar efforts when he organized the most successful national conference. Pitiably, the report are gathering dust today. The immediate past president, General Muhammad Buhari, didn't attend to the content and recommendation of the conference. And that is why we are here we are today. But it's never too late for President Bola Ahmed Tinubu to look into the recommendation and dwell on those contents that can help in fulfilling the dream of our founding father. I know that the late Aare MKO Abiola will be happy in his grave that he didn't die in vain. The time to rescue Nigeria through restructuring is now. Thank you for listening. God bless you all.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tá a jọ wò yẹn. Orí ayélujára ni mo ti rí i tí ààrẹ Gani Adams lóògùn ọ̀fẹ́ tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ṣe rí gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn bó ṣe kọjú sèmi ni o. Tá a bá ju ọ̀bẹ sókè nípa igba igba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Bó ṣe kọjú sèmi ni wípé Yorùbá Nation nìkan ṣoṣo lọ̀nà àbáyọ. Ẹ ń sọ̀rọ̀ restructuring. Restructuring tó jẹ́ wípé ẹ mọ̀gbà tí wọ́n ti ń pariwo restructuring ni àwọn Haúsá Fúlàní ò lè fún yín ní restructuring. Bí àwọn Fúlàní tí wọ́n ń control Nàìjíríà, bí wọ́n ṣe fẹ́ kí Nàìjíríà wà ló ṣe wà yìí. Òun la ṣe ń sọ Yorùbá Nation nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ. Ó dìgbà tí a bá tó ní nation tiwa tí Yorùbá dá dúró, ṣe ti understand, ìgbà yẹn ni a tó lè gbé ìgbésí ayé àlàáfíà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo rí fídíò yẹn lórí ayélujára, mo wá ní kí n mú wá sí etí ìgbọ́ yín, pé kẹ́yin náà kẹ́ wò ó, kẹ́ gbọ́, kẹ́ gbọ́rọ̀ tí Ibà Ààrẹ Gani Adams tí wọ́n sọ lóògùn ọ̀fẹ́, pé báwo lẹ̀yin ṣe rí sí, báwo ló ṣe kọjú sẹ́yìn sí. Ẹ bá wa comment síbí sábẹ́ fídíò yìí. Ẹ ṣé gan-an.